Tí níyìn tó Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé o. Orúkọ rẹ̀ tí níyìn tó. How excellent is your name. How beautiful is your name. How excellent is your name. Oh Lord, Daddy Lord, how beautiful is your name. How wonderful is your name. How mightyful is your name, oh Lord. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé o. Orúkọ rẹ̀ tí níyìn tó Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé o. Orúkọ rẹ̀ tí níyìn tó. Bàbá, bàbá, bàbá o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o bàbá, lórí ayé wa o bàbá, ẹ ṣé o bàbá o, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o bàbá, lórí ẹbí wa o bàbá, ẹ ṣé o bàbá o, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o bàbá. Yín ni Ọlọ́run o, Elédùmarè, ọ̀gá ògo. Ẹ̀yin ni Ọlọ́run o, àwí máa jẹun alágbára. Kán tó dé ayé lẹ́yìn tí wà o, kán tó dé ọ̀run lẹ́yìn tí ń jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run o, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ọ̀run, ìyìn rẹ̀ o, ìyìn rẹ̀ Jésù, ìyìn rẹ̀ o bàbá, àwí máa yẹ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tí kò yí padà. Á gbé ọ̀gá, ẹ̀yin lọ́lọ́run wa, á gbé ọ̀gá, torí ẹ̀yin lọ́ba lórí ọmọ wa, á gbé ọ̀gá, ẹ̀yin lọ́lọ́run wa, á gbé ọ̀gá, torí ẹ̀yin lọ́ba, á gbé yín ga, ẹ̀yin lọ́lọ́run wa, á gbé ọ̀gá, torí ẹ̀yin lọ́ba. Sọ̀kalẹ̀ wá o Jésù aládé wúrà. Sọ̀kalẹ̀ wá o Jésù aládé wúrà. Sọ̀kalẹ̀ wá o Jésù ọmọ Ọlọ́run. Sọ̀kalẹ̀ wá o Jésù aládé wúrà. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àyìn ológo, agbẹ́yìnga fóore ọ̀fẹ́ tẹ́ fún wa láti wà níwájú ẹ̀yin Ọlọ́run alààyè. Agbẹ́yìnga ò pé kò sẹ́ni tó dàbí yín. Títóbi náà àwọn ọ̀run, Ọlọ́run ọ̀run, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ṣé Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa wa gbà yẹn wa fún àánú tá à ń rí gbà lórí ayé wa, lórí àwọn ọmọ wa. Á ẹ̀mí mọ́ ṣé o, ẹ̀já dààmú lórí àwọn ọmọ wa, ẹ̀já romi àjá rẹ̀ jẹ̀.
Ẹ̀ ń sọ ìgbìpá àti ètò òkùnkùn, ẹ̀ ń sọ dasán. Àgbàdo àpàjáwìrì lórí ọmọ kọ̀ọ̀kan lórí prayer line yìí. Kì í ṣe mímọ̀ ṣe wa o, oore ọ̀fẹ́ la rí gbà o, àánú la rí gbà o. Àfihàn tọpẹ́ fún yín, àfògo fún orúkọ yín, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Sister mi, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Brother, ẹ jẹ́ á máa dúpẹ́. Mummy, ẹ jẹ́ á máa dúpẹ́ lórí àwọn èso wa. Bí wọ́n ṣe pọ̀ tó, àfẹnikẹ́ni ṣàwátì nínú wọn. Ẹ jẹ́ á lanu wa ká bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí pé àpẹ nìkankan pàjẹ́, ẹ jẹ́ á gbàdúrà lórí ọmọ kan. Ẹ jẹ́ á lọ́wọ́ ọmọ kan lọ títí kò sí bẹ́ẹ̀. Ẹ kíyà ẹnìkan nú wa pé nǹkan bá ìṣẹ̀lẹ̀ sí kò sí, ayọ̀ là ń rí. Ẹ jẹ́ ká lanu ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga o. Ògbìgbà tí ń gbé lẹ́sẹ̀ àjùbà rẹ̀ o. Láyọ̀láyọ̀ làwa ojú rẹ̀ bàbá. Ọba tí kò jẹ́ kíjì ayé gbé wa lọ o. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá wa gbéga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá wa gbéga o. Ògbìgbà tí ń gbé lẹ́sẹ̀ àjùbà rẹ̀ o. Láyọ̀láyọ̀ làwa wólẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kíjì ayé gbé wa lọ o. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá wa gbéga lórí ọmọ wa. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá wa gbéga o lórí kékeré, lórí àgbà. Ògbìgbà tí ń gbé lẹ́sẹ̀ mójúbà rẹ̀ o. Láyọ̀láyọ̀ làwa wólẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kíjì ayé gbé wa lọ o. Ọlọ́run tó jẹ́ kíjì ayé gbé àwọn ọmọ wa lọ. Ọlọ́run tó jẹ́ kíjì ayé gbé kékeré lọ, kó gbé àgbà lọ, kó gbé àgbà ọkùnrin lọ, kó gbé obìnrin lọ. Agbẹ́ngà o, mi ò mọ rírì rẹ o. Mo mọ rírì rẹ o. Àpá ńlá tó ń jagun ayé wa, àmọ́ rírì rẹ o. Wọ́n lọ sílé ìwé láyọ̀, wọ́n padà láyọ̀. Àwọn tó ń lọ síbi iṣẹ́, wọ́n lọ láyọ̀, wọ́n padà láyọ̀. Ọlọ́run májẹ̀mú ó ṣé o, àtàwọn kékeré ni, àtàwọn àgbà, àtàwọn tó wà ní ayé àtúnṣàn. Ẹ ṣáà ń dáàbò bo àwọn ọmọ wa lórí òkè yìí. Àdúrà tá à ń gbà every Monday ẹjọ́ lọ lásán. Àyìn lógo pé bá ṣe ń ké pè yín lórí ọjọ́ iwájú wọn, ẹ̀dẹ̀ ń bá wa tún ọjọ́ iwájú wọn ṣe. Ọlọ́run tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ògo, ọlá, ìyìn yẹ orúkọ yín. Àti wá ní wákàtí o láti kó àmọ́ wá síwájú yín. Ẹ̀mí mọ́ jọ nínú àánú rẹ̀, jẹ́ ká rí yín. Jẹ́ ká rí yín. Ohun tẹ́ fẹ́ ká gbà lórí ayé wọn, Olúwa ẹ darí wa, Olúwa ẹ kọ́ wa, Olúwa ẹ tọ́ wa. Ọjọ́ iwájú àwọn yìí ló jẹ wá lógún. Ẹ̀mí mọ́ darapọ̀ mọ́ wa. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Mo fẹ́ ká máa béèrè fún àánú yẹn all the time títí tá máa fi dé ẹ̀kúnrẹ́rẹ́ ìwà mímọ́. Olúwa, mo fẹ́ jẹ́ mímọ́ tilétilé mi. Olúwa, ṣe èmi àtàwọn ọmọ mi di mímọ́. Mo máa ń like ọ̀rọ̀ Psalm 24. Ó ní ta ló lè gòkè Olúwa lọ? Tàbí ta ló lè dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àtàyà funfun nìkan ni. Òun ló lè rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run. Ìgbàlà lè ní a lè ṣàfẹ́rí Ọlọ́run. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run tá a bá ń gbé ìgbé ayé ìwà mímọ́ all the time. Ẹ̀mí mímọ́ ò ní fi wá sílẹ̀, kò ní fi ìdílé wa sílẹ̀, kò ní fi orí òkè sílẹ̀. Tá a bá ṣe ń béèrè, wọ́n máa dá wa lóhùn. Tá a bá ṣe ń tó, máa bá wa tú. Ohun tá à ń béèrè lọ́wọ́lọ́wọ́ yẹn á dẹ̀ máa fún wa ní ọ̀nà àbáyọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n tí ẹ̀ṣẹ̀ bá ń bẹ nínú ayé wa, a ní rí Ọlọ́run. Ẹ jẹ́ á lọ sọ fún Ọlọ́run, Olúwa fẹ́ máa gbé ìgbé ayé ìwà mímọ́ lórí òkè yìí. Àtàwa àtọmọ wa, Olúwa, oore ọ̀fẹ́ láti máa gbé ìgbé ayé ìwà mímọ́. Oore ọ̀fẹ́ láti sinmi lẹ́yìn Ọlọ́run nìkan ṣoṣo. Olúwa gbé wọ̀ wá. Oore ọ̀fẹ́ láti máa wá ẹ̀yin nìkan ṣoṣo, láti sinmi lé yín, tá à ní ràn yín lọ́wọ́, tá à ní gbégbá ayé ẹ̀ṣẹ̀ mọ́, tí ohun ìkọ̀kọ̀ kan ò ní sí lọ́wọ́ wa mọ́. Olúwa gbé agbára ìwọ̀ wá. Wọ̀ wá ní agbára yìí. Ọlọ́run àánú, jọ̀ọ́ ràn wá lọ́wọ́. Àtàwa àtọmọ àtọmọkọ́mọ ya mọ́. Agbára tí gbégbá ayé ìwà mímọ́, Olúwa gbé wọ̀ wá. Ó yẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ké pè ní wákàtí, agbára sọdí mímọ́. Agbára sọdí mímọ́, Olúwa sọ̀kalẹ̀ Sínú ayé mi, sínú ayé àwọn ọmọ mi, sínú ayé ọmọ ọmọ kan máa yá ọmọ. Olúwa ẹ sọ̀kalẹ̀. Agbára tí ń gbé ìgbà ayé wà mímọ́, agbára tí ń gbé ìgbà ayé wà mímọ́, Olúwa ẹ sọ̀kalẹ̀ sínú ayé mi, sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, sínú ní prayer line yìí. Mo fẹ́ kí ẹ̀ṣẹ̀ kó jẹ́ ohun ìra fún wa. Mo fẹ́ kí ẹ̀ṣẹ̀, ìbínú, ìjà sọ ní, mo fẹ́ kó jẹ́ ohun ìra nínú ayé wa, kí èèyàn Ọlọ́run kẹ́ lè máa gbọ́ tiwa ní ìgbà gbogbo, ká lè máa képe, ká lè máa rí yín, torí pé ibi tó bá jẹ́ mímọ́ lèèyàn Ọlọ́run máa ń gbé. Ọlọ́run májẹ̀mú jọ nínú àánú rẹ̀. A fẹ́ gbé ìgbà ayé wa mímọ́ tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá. Oore ọ̀fẹ́ wà mímọ́, oore ọ̀fẹ́ tí ń sọ̀rọ̀ ní mímọ́, oore ọ̀fẹ́ tí ń rìn mímọ́, oore ọ̀fẹ́ tí ń wọṣọ mímọ́. Àfẹ́ máa jẹ́ èṣù nínú aká máa jẹ́ wòlíì ilé Ọlọ́run. Kò yẹ pé ìwà wa nínú ilé kó jẹ́ èṣù, ìrìn wa, ọ̀rọ̀ ẹnu wa, aṣọ wa kó jẹ́ èṣù. Àfẹ́ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run májẹ̀mú jọ̀ọ́ra ọkàn wa padà sí tẹ̀yìn Ọlọ́run. Tí bá ra wa padà, kò sí òkè ìṣòro náà tó lè wà nínú ayé wa. Mo gbàgbọ́ pé ẹ máa sọ di pẹ̀tẹ́lẹ̀. Ká má bàa pẹ́ nínú àdúrà, ká má bàa pẹ́ nínú àdúrà. Ọlọ́run májẹ̀mú jọ nínú àánú rẹ̀ ra wa padà tọmọtọmọ, tilétilé wa, sọ wá di mímọ́. Pàṣẹ ìsọdímọ́ sínú ayé wa, pàṣẹ ọ̀rọ̀ ọ̀fẹ́ ìsọdímọ́ sínú ilé wa. Ràn wá lọ́wọ́ láti máa gbé ìgbà ayé wa mímọ́ tọmọtọmọ, tilétilé wa, ká lè máa yàn, ká lè máa gbé ìgà. Adúpẹ́pẹ́ ti ṣe. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ já lọ síwájú Ọlọ́run. Olúwa, àní pàtàgbára kankan láti dáàbò bo àwọn ọmọ wa. Òun la ṣe kó wọn wá síwájú èèyàn Ọlọ́run. Ní àkókò wọn nísinsìnyí ni ọjọ́ iwájú wọn ni àkókò wá síwájú èèyàn Ọlọ́run. Ẹ̀mí mímọ́ jọ nínú àánú rẹ̀. Ọlọ́run òkè gbógun mi, tẹ́wọ́ gba ọmọ wa. Ọba tí ń jẹ́ mímọ́ mímọ́ lórí òkè yìí, tẹ́wọ́ gba ọgbà ọmọ wa àtọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní àní pàtàgbára kankan láti dáàbò bò wọ́n. Olúwa bá tẹ́wọ́ gbà wọ́n. Jésù Kristi ọmọ Ọlọ́run, tẹ́wọ́ gbà wọ́n. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹ̀yin lẹ kúkú sọ nínú ọ̀rọ̀ yín, ẹ lóhunkóhun tá a bá fẹ́ ní ká béèrè. Ohun tèmi àti àwọn òbí yìí ń béèrè ní òní ni pé a fẹ́ kẹ́ tẹ́wọ́ gbà ọmọ wa. Ànípa àti agbára kankan láti dáàbò bò wọ́n. Àní ohunkóhun tá lè fi dáàbò bò wọ́n. Tá a bá sùn lálẹ́, àwọn náà máa sùn. Ẹ̀yin nìkan lẹ lè dáàbò bò wọ́n. Wọ́n bá jáde lọ, ẹ̀yin àwa wà ní ilé tàbí ká wà níbi iṣẹ́ tiwa, ẹ̀yin nìkan lè lè mú wọn padà wá sílé tó bá lọ sílé ìwé àtàwọn tó lọ síbi iṣẹ́. Àwọn tó tẹ̀sí kúrò lákàtà wa tó lọ sílé ọkọ wọn tàbí tó lọ má rí pẹ̀lú ìyàwó wọn, a lè ṣọ́ wọn. Ẹ̀yin nìkan náà ni. Tó náà la ṣe ké pé Ọlọ́run májẹ̀mú, ọba tí ní ohun gbogbo nínú ohun gbogbo, akógbà ọmọ yìí tọ̀ yín wà. Olúwa bá tẹ́ gbà wọ́n, Olúwa bá dáàbò bò wọ́n, Olúwa bá wa rì wọ́n sínú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ bá kó àwọn ọmọ wa sí àtẹ́lẹwọ́ rẹ̀, Jésù Olúwa wa. Ọlọ́run májẹ̀mú ìpè gbogbo àwọn èso wa pátá tó ń bẹ nínú lísì níwájú èèyàn lọ́wọ́ tá à ń gbàdúrà fún every Monday. Olúwa jọ̀ọ́ bá kó wọn sínú àtẹ́lẹwọ́ rẹ̀. Olúwa bá kó wọn sínú àtẹ́lẹwọ́ rẹ̀, àti ọjọ́ iwájú wọn, àti sísìn ní, àti ògo wọn, àti ayé wọn, àti ọmọ, àtọkọ, àtaya, àtọmọ ọmọ. Olúwa bá kó wọn sínú àtẹ́wọ́ rẹ̀. Olúwa kó wọn sínú àtẹ́wọ́ rẹ̀, pé tó bá wà nínú àtẹ́wọ́ rẹ̀, èṣù ò lè rí wọn gbà, ọ̀tá lè rí ògo wọn lò, ọ̀tá lè fún ọ dààmú, lè fún ọ dààmú wà. Ohun tá a máa rí nínú ayé wọn ni ayọ̀. Ọlọ́run májẹ̀mú kí ayọ̀ akó lè kún lórí àwọn ọmọ yìí. Ẹ̀mí mọ̀ jọ tẹ́ gba ọmọ yìí lọ́wọ́ wa. A lè tọ́ wọn, a lè ṣọ́ wọn, a lè ṣọ́go wọn, a lè ṣọ́ ṣeré wọn. A fẹ́ ẹnìkan ṣoṣo kí ògo tẹ̀yàn pẹ̀lú àwọn ọmọ wa, àwọn ọmọ orí òkè yìí, ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, àwọn ọmọ mi, ọmọ ọmọ kọ́ máa yá mọ́, kí ògo tẹ ní sí wọn kó lè wá sí ìmúṣẹ, kí ìlérí èèyàn Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ. Ọlọ́run májẹ̀mú jọ tẹ́wọ́ gbà wọ́n, àtàwọn tó ìwà lákàtà wa, àtàwọn tó ti lọ má rì, àtàwọn tó ti dá lára wọn, àwọn àtàwọn tó wà tó sí, àtàwọn tó ti wà lọ́nà jíjìn rere. Ọlọ́run májẹ̀mú kó gbọ́n wá síwájú yín. Olúwa tẹ́wọ́ gbà wọ́n. Ẹ̀mí mọ́ tẹ́wọ́ gbà ọmọ ìlọ wa. Ọlọ́run jìnlẹ̀ fẹ́ tẹ́wọ́ gbà wọ́n. Ọlọ́run àánú tẹ́wọ́ gbà ọmọ ìlọ wa.
Ẹ̀yin nìkan lẹ lè ṣe o. Kò sẹ́lòmíràn tó lè gbà wọ́n lọ́wọ́, kò sẹ́lòmíràn tó lè tọ́ wọn, kò sẹ́lòmíràn tó lè darí wọn, kò sẹ́lòmíràn tó lè tọ́ ayé wọn ṣe, àfi ẹ̀yin nìkan ṣoṣo. Ẹ̀mí mọ́ tí ó gbà wọ́n lọ́wọ́, Olúwa tí ó gbà wọ́n, Olúwa tí ó gbà wọ́n. Aṣọ àkọ́kọ́ ọmọ nìní Olúwa, ọmọ ní èrè rẹ̀, torí pé ọmọ yìí ìní ẹ̀yìn Ọlọ́run ni, kì í ṣe tiwa, alágbàtọ́ ni wá. A kó wọn padà lẹ́yìn lọ́wọ́. Ọlọ́run májẹ̀mú ìpè tí ó gbà ọmọ yìí lọ́wọ́. Ẹ bá tí ó gbà wọ́n, ẹ bá máa tọ́ ṣiṣẹ́ wọn, ẹ bá máa tọ́ ayé wọn, ẹ bá máa tọ́ gbé ayé wọn. Wọn ò ní ṣe ẹsẹ̀ gbé, wọn ò ní ṣìrìn, ayé ò ní rí wọn mú. Ọlọ́run májẹ̀mú ọ̀run, àtọmọ inú ni, àtọmọ rìnsẹ̀ ni, àtọmọ tó ti dàgbà ni, àtọmọ tó ti má rì ni, gbogbo ọlá kó wá síwájú yín. Ẹ̀mí mọ́ tí ó gbà lọ́wọ́ wa. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì tí ó gbà ọmọ wa, ẹ bá máa dáàbò bò wọ́n. Tẹ́ bá tó gbà wọ́n, àní sunkún lórí ẹnikẹ́ni, torí pé àwọn tó bá wà ní kí ẹ̀yìn Ọlọ́run, kò sọ́wọ́ ayé tó lè kà wọ́n. Àní ṣì wọ́n darí, wọn ò ní ṣẹ̀ṣẹ̀ gbé. Tẹ́ bá jẹ́ tó gbà wọ́n lọ́wọ́ Ọlọ́run májẹ̀mú, wọn ò ní ṣi ọkọ fẹ́, wọn ò ní ṣìyàwó fẹ́. Ilé tó fògo fọ́lọ́run wọn ò ní gbà. Jésù mi jọ̀ọ́, tẹ́wọ́ gbà ọmọ ẹ̀ lọ́wọ́, tẹ́wọ́ gbà ọ́ lọ́wọ́, tẹ́wọ́ gbà ọ́ lọ́wọ́, tẹ́wọ́ gbà ọ́ lọ́wọ́. Jésù Kristi Olúwa wa, amen. Dúró tó ga jù là ń gbà yìí. Ẹ jẹ́ kí màá tẹ̀ ká tún gbàdúrà ẹlẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ yóò ń ṣe ọmọ wa. Ẹ jẹ́ á dá padà fẹ́ni tó ní ká bá tó fún wọn, tó fún wọn fún wa. Ẹ jẹ́ á dá padà sí lọ́wọ́ kó lè bá wa tọ́nà bá gbà wọ́n. Èyí tí wọ́n ní àwọn ọmọ kan fún wa kan tá à ń kẹ́mi sókè, tá à ń wò pé báwo làwọn ẹ̀ ṣe fẹ́ rìn. Ẹ́ kò ní sí yẹn, ọkàn á máa relax, á máa fọkàn balẹ̀. Ẹ́ mo rántí gbà tí mo ṣe gbàgbọ́ bàtà ẹ̀yọ̀ kan tí máa nígbà yẹn, tó bá jáde tàbí ó lọ sí sùkúl tàbí mo ránṣẹ́, ṣé láyà máa kó sókè, kó dé, kó dé, kó dé. Ohun tìgbà tí bá rí kọ́kọ́ mi tó balẹ̀. Ṣùgbọ́n tá a bá ti fi lé wọn lé Jésù lọ́wọ́, mi ò lóye báyìí gbà yẹn. Tí yẹn bá fi wọn lé Jésù lọ́wọ́, kò nídìí kéèyàn káyà sókè. Ọlọ́run lolùṣọ́ wọn, á ṣọ́ wọn lọ. Ó ní Olúwa lolùṣọ́ àgùntàn mi, Psalm 23 verse 1. Ó láwọn tí yóò ṣaláìní. Olùṣọ́ ni Ọlọ́run wa, táwọn bá jáde wọ́n padà, ọ̀ lè sọnù máa lọ́wọ́. Ẹ já sọ fún Ọlọ́run. Ó sọ fún ẹ ní Psalm 127 yẹn, omi kò ṣe Ọlọ́run bá kọ́ ilé náà, ó láwọn tó ń kọ́ ṣe lásán. Omi kò ṣe Olúwa bá pa ìlú náà mọ́, olùṣọ́ ṣe kí ni, ó jí lásán. Láì jẹ́ pé Ọlọ́run pa ọmọ yìí mọ́, asán ni gbogbo làálàá gbogbo ẹ̀ wọ́n káyà sókè à ń ṣe gbẹbẹ tó lọ́n bá ti pa ọmọ, kò sí bí ọ̀tá ṣe lè gbógun tó, wọn ò lè rí wọn mú. Ẹ jẹ́ lọ síwájú Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Olúwa, mo kó àwọn èso mi wá síwájú yín, mo kó wọn padà sí yín lọ́wọ́. Olúwa, bá mi tẹ́ ọgbà wọn yìí. Mi ò ní ipá àtagbára kankan tí mo lè fi ṣọ́ wọn. Mi ò ní ọgbọ́n àti òye tí mo lè fi darí wọn sí ìṣeré wọn. Láti rí ògo wọn lò, agbára ẹ̀yin Ọlọ́run ni. Láti fẹ́ ìyàwó tiwọn, agbára ẹ̀yin Ọlọ́run ni. Láti fẹ́ ọkọ tiwọn, agbára ẹ̀yin Ọlọ́run ni. Láti ṣàṣeyọrí níléèwé wọn, agbára ẹ̀yin Ọlọ́run ni. Mo kó àwọn èso mi padà sí lọ́wọ́ Ọlọ́run májẹ̀mú, jọ tí ó gbà ọ́ lọ́wọ́ mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú ìpà tí òdodo, mo ké pè ní wákàtí, mo kó àwọn ọmọ mi padà lé yín lọ́wọ́. Ọmọ nìní Olúwa, ṣùgbọ́n láì jẹ́ pé ẹ̀yin Ọlọ́run ṣọ́ wọn, wọ́n ṣe lásán ni. Ẹ̀yin ni olùṣọ́ tó ga jùlọ, olùṣọ́ àgùntàn mi. Mo ké pè yín, àtàwọn ọmọ mi ní, àti ìyàwó ọmọ, àtọkọ ọmọ, àtọmọ ọmọ tó wà tó sì wà lọ́nà jíjìn, mo kó wọn padà lé yín lọ́wọ́. Olúwa, bá mi tẹ́wọ́ gbà wọ́n. Jésù mi jọ̀ọ́, Ọlọ́run àánú, bá mi tẹ́wọ́ gbà wọ́n. Tẹ́ bá tẹ́wọ́ gbà wọ́n, ọmọ ìyá rí ògo wọn lò, wọ́n á ṣe rere, ayé ò ní lè rí wọn mú. Olúwa, bá mi tẹ́wọ́ gbà wọ́n, bá mi tẹ́wọ́ gbà wọ́n, bá mi tẹ́wọ́ gbà wọ́n lórí ìlọsíléèwé wọn ni, lórí ìlọsíbi iṣẹ́ wọn ni, lórí ìgbéyàwó wọn ni, lórí ìṣe, lórí àtiṣeré, lórí làlàyé. Olúwa, bá mi tẹ́wọ́ gbà wọ́n.
Tẹ́ bá tẹ́ gbà wọ́n, gbogbo lẹ́tà ayọ̀ tó ń retí ó máa tẹ̀ wọ́n lọ́wọ́. Ayé ò ní rí ògo wọn mú. Ẹ sọ fún Ọlọ́run, tí Ọlọ́run bá tẹ́ gbà ọmọ ìyá, ayé ò ní rí ògo wọn mú, ayé ò ní fọ́dàmú wà, ọwọ́ ayé ò ní ká wọn, àní sunkún lórí wọn títí Jésù máa fi dé. Tí Jésù bá tẹ́ gbà wọ́n lọ́wọ́ wa, iná ọmọ ò lè jó wa. Ta ló máa láyà láti lọ dojúkọ ọmọ tó ń bẹ lọ́wọ́ Ọlọ́run? Kò sí. Ìyá sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo àwọn ọmọ wa lórí prayer line yìí, àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa tí ó gbà wọ́n, àti kékeré àti àgbà, àtọmọ inú àti ètò yìí máa lóyún ẹ̀ lọ́dún yìí láàárín wa, àti ètò yìí máa bí lọ́dún yìí, Olúwa tí ó gba gbogbo wọn. A fẹ́ máa rí àmọ́ wa, a fẹ́ kí ayọ̀ wa kó máa kún. A fẹ́ máa rí àmọ́ wa, a fẹ́ kí ọkàn wa kó máa balẹ̀. Jésù mi, ọmọ Ọlọ́run alààyè, tẹ́wọ́ gba ọmọ yìí lọ́wọ́ wa. Ọlọ́run májẹ̀mú ìpè, Olúwa tẹ́wọ́ gba ọmọ yìí lọ́wọ́ wa. I know tẹ́ bá tẹ́wọ́ gbà wọ́n, wọn ò lè ṣẹ̀ṣẹ̀ gbé, wọn ò lè ṣe àwọn fẹ́, bẹ́ẹ̀ ni wọn ò lè ṣe ọkọ fẹ́. Course tó ní fi wọn ní ògo ní ọjọ́ iwájú, wọn ò ní yà sí. Ọmọ tó bá sí lọ́wọ́ Ọlọ́run náà máa ń ṣe course tó lè fi ṣiṣẹ́ lọ́jọ́ iwájú, tí certificate ò ní wúlò. Ṣùgbọ́n tá bá wà lọ́wọ́ èèyàn Ọlọ́run, àmọ́ wọn ò ní lọ sílé ìwé lásán. Ọlọ́run jọ̀ọ́, májẹ̀mú ìpè, Olúwa tí ó gbà ọmọ wa. Tẹ́ bá tí ó gbà wọ́n, tó bá ti má rì, wọn ò ní wojú Ọlọ́run kọ́, ò ní wo ò ní pẹ́ kán tó lóyún tó máa fi bímọ. Èṣù ò ní ráyè láti fọwọ́kọ ìgbéyàwó wọn. Ọlọ́run májẹ̀mú jọ̀ọ́, à ń gbàdúrà ọjọ́ iwájú àwọn yìí, tẹ́wọ́ gbà wọ́n, tẹ́wọ́ gbà wọ́n, tẹ́wọ́ gbà wọ́n, tẹ́wọ́ gbà wọ́n. Ọmọ tó ń bẹ lọ́wọ́ èèyàn Ọlọ́run, ààbò máa ń dájú lórí wọn. Ọkàn wọn, ọkàn èèyàn Ọlọ́run ni. Olúwa tí ó gba ọmọ yìí kí ayọ̀ wa kó lè kún lódindi. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa, amen. Ẹ jẹ́ ti sọ fún Ọlọ́run. Olúwa, lẹ́ẹ̀kẹta, á kó ọmọ ilé ń lọ́wọ́. Tá bá rí gbogbo ọkàn òkúta nínú ọkàn wọn, Olúwa rà á padà sínú ọkàn tiyín. Tá bá rí gbogbo ìwà tó ń bẹ nínú ayé wọn tínú wa ò dùn sí, Ọlọ́run rà padà. Yín lẹ́sán ní Isaiah, Jeremiah 50:34 pé ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin Ọlọ́run olùràpadà, ẹ bá ra ọkàn àwọn ìpadà sọ́dọ̀ ẹ̀yin Ọlọ́run. Gbogbo ìwà tó wù tó bà nínú jẹ́, Olúwa ẹ bá wa rà wọ́n padà sí ọ̀dọ̀ ẹ̀yin Ọlọ́run. Gbogbo àìsàn tó ń bẹ nínú ayé wọn, Olúwa ẹ bá rà wọ́n padà sọ́dọ̀ yín kí gbogbo owó àìsàn ara àtẹ̀mí kó lè pòórá nínú ayé wọn. Kí gbogbo ìdádúró ojú kan lórí ayé wọn, Olúwa ẹ bá ra ọmọ yìí padà kí gbogbo ọwọ́ ìdádúró kó lè pòórá. Ẹ bá ra ọmọ yìí padà, JAMB ò ní já wọn, WAEC kò ní já wọn, àwọn exam higher institution tó ń ṣe níbí ní Amẹ́ríkà náà kò ní já wọn. Olúwa bá ra àwọn yìí padà kúrò lọ́wọ́ gbogbo agbára òkùnkùn tó ń jọba nínú ayé wọn tó jẹ́ kí inú wa kó dùn. Olúwa bá ra wọn padà lọ́wọ́ agbára òkùnkùn. Yóò yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọlọ́run rà padà, Ọlọ́run rà padà, Ọlọ́run rà padà. Ẹ̀yin lẹ sọ nínú Jeremiah 50:34 pé ẹ̀yin Ọlọ́run yóò rà wá, pé ẹ̀yin Ọlọ́run rà padà. Mo kó àwọn ọmọ mi wá síwájú yín, àtọmọ ọmọ, àtọkọ ọmọ, àtaya ọmọ, àtàwọn tó wà tó sọ wà lọ́nà jíjìn. Olúwa bá mi rà wọ́n padà. Ọlọ́run rà padà. Olúwa bá mi rà wọ́n padà. Olúwa bá mi rà wọ́n padà. Nísinsìnyí ọjọ́ iwájú wọn ní, bá mi rà wọ́n padà. Gbogbo ọkàn òkúta tó ń bẹ nínú ọkàn wọn, gbogbo ìwà tó fògo fún Ọlọ́run, gbogbo ohun tí mo lè máa rí tínú mi ò dùn sí, Ọlọ́run rà padà, bá mi rà wọ́n padà. Yọ gbogbo ìwà tó fògo fún Ọlọ́run kúrò nínú ayé wọn. Yọ ọwọ́kọ́wọ́ kúrò nínú ayé wọn. Yọ ẹ̀mí kẹ́mi, ẹ̀mí agídí, gbéraga ni, Olúwa yọ kúrò nínú ayé wọn. Gbogbo ọ̀nà tọ́ta lè máa lò láti máa fi pa ọmọ lójú, Olúwa bá mi yọ kúrò nínú ayé àwọn. Ẹ̀yin lẹ ní ẹ̀mí àwọn yìí lọ́wọ́, ẹ̀yin lẹ ní ọkàn bá àtijọ́ yìí lọ́wọ́. Olúwa bá mi wọnú ayé tó náà mo ṣe kó wọn léyìn lọ́wọ́. Olúwa bá mi rà wọ́n padà lọ́wọ́ gbogbo agbára tó ní kò sáyè kí lè rí Ọlọ́run kó fà nínú ayé àwọn mi. Olúwa bá mi rà wọ́n padà. Mọ́mí sísẹ, gbàdúrà yẹn. Tí Ọlọ́run bá rà wọ́n padà, gbogbo ìwà tẹ́ ẹ rí tí ó bà nínú jẹ́ yẹn, ó wọ́n máa kúrò.
Olúwa, bá mi ra ọmọ mi padà kúrò lọ́wọ́ gbogbo ọfà tó ń ṣẹ́ lòdì nínú ayé wọn. Bá mi rà wọn padà kúrò lọ́wọ́ gbogbo ìwà tó ń jogún lára ọ̀rẹ́ nílé ìwé. Olúwa, bá mi rà ọmọ padà kúrò lọ́wọ́ gbogbo ìwà ọ̀rẹ́ tó ń bá rìn kiri tó ti jẹ́ kí ayé tí ìwà wọn ti yàtọ̀ sí ohun tí mo fẹ́. Olúwa, bá mi rà wọn padà. Ọlọ́run, rà padà, ra ọmọ mi padà. Àti kékeré àti àgbà àti ìkókó, bá mi rà wọn padà. Ẹ̀yin tẹ́ yìí ní ìkókó lọ́wọ́, tẹ́lẹ̀ ọmọ kékeré lọ́wọ́, ẹ gbàdúrà yẹn. Ẹ̀ ń gbàdúrà ọjọ́ iwájú wọn. Bá ṣe ń gbàdúrà ọjọ́ iwájú àwọn ọmọ ẹ̀, wọ́n máa fún wa ní ìsinmi. Ọkàn wa máa balẹ̀. Àwọn náà máa gbìyànjú, wọ́n máa tiraka láti ṣe kí ni o, láti jẹ́ láti dúró fún ara wọn. Wọn ò ní gbójúlé ogún ìyá, wọn ò ní gbójúlé ogún bàbá. Àwọn nǹkan tí bàbá bá ní wọn tẹ̀ ní wọn ò ní rí wò tí wọn bá máa ṣe rere náà máa ṣe kí ni o, ló máa gbìyànjú. À ń gbàdúrà ọjọ́ iwájú wọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbàdúrà yẹn. Olúwa, ra ọmọ mi padà kúrò lọ́wọ́ gbàgbára tó fẹ́ ní ògo wọn lọ́wọ́ lọ́jọ́ iwájú. Agbára tó ní tó dá ọmọ mi lọ́wọ́ láti tẹ̀síwájú, ra wọn padà lọ́wọ́, bá mi rà wọ́n padà. Ìbàjẹ́ agbára ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, àyíká àtàgbègbè, gbogbo agbára ọ̀rẹ́ tó jẹ́ kó máa hùwà tínú mi ò dùn sí, ọwọ́ agbára Ọlọ́run àlàmú ti kó wọn léyìn lọ́wọ́. Ẹ bá mi rà wọ́n padà. Ẹ bá mi rà wọ́n padà kúrò gbogbo ìwà tó máa ní àjẹsù ò létó yẹ, ẹ̀yin lẹ gba Jésù mọ́ wẹ̀rẹ̀. Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ, bá mi mú gbogbo ẹ̀mí kúrò nínú ayé àwọn ọmọ mi. Ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ní ọmọ ẹnìkọ̀ọ̀kan wọn tá àgbẹ̀ lábẹ́ prayer line yìí. Olúwa, bá wa rà wọ́n padà kúrò ní gbogbo agbára tó jẹ́ kán ráyè sí ẹ̀yìn Ọlọ́run. Gbogbo kọ̀ǹpútà tó jẹ́ kán ráyè sí yín, Olúwa, gbà kúrò lọ́wọ́ àwọn yìí. Ra ọmọ yìí padà. Ẹ̀mí mọ́, rà wọ́n padà. Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, rà wọ́n padà. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, rà wọ́n padà. Gbogbo ọwọ́ òkùnkùn tó ń ṣẹ́ lòdì lórí àwọn yìí, Olúwa, ẹ bá fọ́ tútù. Rọ̀jò agbára rẹ sínú ayé wọn. Rọ̀jò ìgbàlà rẹ sínú ọkàn ọmọ mi, sínú ọkàn ọmọ kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line yìí. Gbogbo àwọn ọmọ tí lìsì wọn ń bẹ nínú iwájú èèyàn Ọlọ́run tà yìí, ẹ̀mí mọ́, jọ̀ọ́, bá mi rọ̀jò ìgbàlà lé wọn lórí. Mo fẹ́ kí àwọn ọmọ wa pátápátá, àti kékeré àtàgbà, mo fẹ́ kán ṣe rere. Mo fẹ́ kán dá èèyàn Ọlọ́run mọ̀. Tó bá ṣe eré tó ń dá èèyàn Ọlọ́run mọ̀, ọkàn àwọn òbí á sinmi, á lè jóúnjẹ ọmọ, àní ṣiṣẹ́ lásán. Àwọn ọmọ wọn ní lè dọmọ ìta. Ìdí tá fi ń gbàdúrà lélẹ́yìí, àfẹ́ ká máa kó dọmọ ìta, àfẹ́ ká mọ jọmọ ìdààmú fún wa, àfẹ́ ká máa kó yọ ọ́ lẹ́nu lọ́jọ́ ní ọ̀sán ní ọjọ́ alẹ́ wa. Tó náà la ṣe kó ìwọ̀n wá fún ajé èèyàn Ọlọ́run. Tí Ọlọ́run bá dẹ̀ ti ra kan padà, á lè láyọ̀ lórí wọn. Àfẹ́ kí àwọn akójà àwọn agbójúlégùn. Àfẹ́ kí àwọn ọmọ wa péjà tó ń gbé létà, tó ń gbélé bàbá eléyàá ta. Ọlọ́run májẹ̀mú, jọ nínú àánú rẹ̀, ra ọkàn àwọn ọmọ wa padà. Ra ọkàn àwọn ọmọ mi padà. Ọmọ ọmọ ọkọ máa yá ọmọ, bá mi ra padà sọ́dọ̀ èèyàn Ọlọ́run. Ọkàn ọmọ ẹnìkọ̀ọ̀kan wá lórí pẹ́ẹ́lẹ̀, bá ra padà sọ́dọ̀ èèyàn Ọlọ́run. Mummy, daddy, sister, jẹ́ já gbàdúrà. À ń gbàdúrà fún ìsinmi ọjọ́ iwájú wa ni. Bá ṣe ń gbàdúrà, ọmọ tọ́lọ̀ bá ra ọkàn ẹ̀ padà níyà jóúnjẹ. Ọkàn tó ọlọ́kàn tó ọmọ tọ́lọ̀ bá ra ọkàn ẹ̀ sí padà sí tó Ọlọ́run, tó ń ṣe ìfẹ́ Ọlọ́run, tó òun ló máa ṣe rere ní bàbá máa jóúnjẹ. Mummy, daddy, ẹ já gbàdúrà yẹn. Àdúrà yẹn, ẹ já gbà, ẹ já fìtara gbà. Ẹ jọ̀ọ́, kì í ṣe àdúrà tá a máa gbà fún àmọ́ wa tá a máa láǹfà bọ́ à ń ṣiṣẹ́ kan. Ọkàn wa ti pín yẹlẹyẹlẹ. Àkókò tá a bá ń gbàdúrà fún àwọn ẹ̀jẹ̀, ẹ já wà serious pẹ̀lú Ọlọ́run. Mo forúkọ Ọlọ́run bẹ̀ yín. Ọjọ́ alẹ́ wa leléyìí. Kì í ṣe àkókò tá a máa wà lórí bẹ́ẹ̀dì tá tí màá máa wo tẹlifíṣàn. No, these children is our glory. Please, ẹ jẹ́ á máa bẹ̀rẹ̀ sí máa sọ sí sálẹ̀ sínú ayé wọn. Olúwa, ra ọmọ mi padà. Má bàa wọnú ayé, kí lè láyọ̀ kalẹ̀ lórí wọn, kí èṣù má bàa gbà mí gbà wọ́n lọ́wọ́ mi. Bá mi ra ọkàn padà sọ́dọ̀ ẹ̀yin Ọlọ́run. Jẹ́ kó jẹ́ ohun èlò tó lọ́lá fún yín. Jẹ́ kó jẹ́ ohun èlò tí màmá láyọ̀ lórí wọn, lórí ayé wọn títí ọjọ́ alẹ́ mi. Ọmọ nìní Olúwa, ọmọ nínú èrè rẹ̀, kí lè jẹ́ra ọmọ mi dálẹ́.
Ọlọ́run jọ, nínú àánú rẹ̀, bá mi rà wọ́n padà sọ́dọ̀ yín. Bá mi ra ọkàn padà sọ́dọ̀ yín. Jẹ́ kó máa ṣèfẹ́ yín. Ayé má jò rí wọn mú. Ògo ni fún Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á ti gbàdúrà. Olúwa, bẹ́ ṣe bá mi ra ọmọ yìí padà, bá mi mú ègún ìdílé ìyá, ìdílé bàbá, bá mi bàjẹ́ gbogbo ìpìlẹ̀ ègún tí mo ti là kọjá. Tó bá pẹ́ obìnrin ní ẹwà ní tọkọ mi náà là kọjá, tó bá jẹ́ ọkùnrin náà tí ìyàwó mi là kọjá. Olúwa, má jẹ́ kí ọmọ mi là kọjá. Bá mi bá ọmọ mi ṣe wà lọ́wọ́ rẹ. Fi ẹ̀jẹ̀ rẹ bá mi fi ba ègún ìdílé ìyá, ìdílé bàbá, bá mi fi bàjẹ́ lórí àmọ́ mi. Ìpìlẹ̀ ègún tó lè fẹ́ dìde sí wọn lọ́jọ́ iwájú, Olúwa, bá mi fi ẹ̀jẹ̀ rẹ, bá mi fi ẹ̀jẹ̀ rẹ rà padà. Ẹ já wo nǹkan tí Galatians chapter 3 yẹn sọ. Mo fẹ́ ká gbàdúrà yẹn, ká lo ẹ̀jẹ̀ Jésù yẹn, ká sọ fún Ọlọ́run kó ra ọmọ wa padà. 3 chapter 13. Galatians chapter 3 chapter 13. Ó ní Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin. Ó ní Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin, ẹni tá a fi ṣe ègún fún wa. Nítorí a ti kọ pé ìfibú ni olúkúlùkù ẹni tá a fi kọ́ sórí igi. Jésù ti rà padà kúrò lọ́wọ́ ègún òfin. Ẹ jẹ́ kí èmi àti ẹ̀yin ká lọ síwájú Jésù yẹn. Jésù Kristi, torí pé mo ti kó àwọn ẹ̀sìn yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, torí ẹ̀jẹ̀, ẹ bá mi ro ti ẹ̀jẹ̀ tata sílẹ̀ lókè Káfárì. Ègún tó ń jogún lára mi, ègún tó ń jogún lára bàbá, lára ọkọ mi, ègún ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ìdílé ọkọ mi. Mi ò fẹ́ kó bá ọmọ mi ràjò tó náà mo ṣe kó wọn léyìn lọ́wọ́. Olúwa, bá mi rà wọ́n padà kúrò lọ́wọ́ ègún òfin. Ègún òfin tó lè ké lórí ìgbéga wọn lọ́jọ́ iwájú. Ègún tó lè dá wọn dúró sọ́nà. Ègún tó ní lè jẹ́ kó kọjá ibi tó tí àwọn ẹbí ìyá mi, ẹbí bàbá mi ń kọjá, tí ẹbí ọkọ ń kọjá. Olúwa, bá mi fẹ̀jẹ̀ rẹ̀ bẹ̀gún ìjẹ́ lónìí. Bá mi ra ọmọ mi padà kúrò lọ́wọ́ ègún òfin ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé àna, ìdílé ọkọ. Bá mi rà wọ́n padà. Ẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run májẹ̀mú ìpè àti òdodo, mo ké pè ní wákàtí akọ́ ìpè ìfibúni ní ẹni tá a fi kọ́ sórí igi. Ẹni ẹ ti rà wá padà nípa kíni? Nípa ẹ̀jẹ̀ yín. Ọlọ́run májẹ̀mú, ké pè ní wákàtí kí sì jọ ra ọmọ mi padà kúrò lọ́wọ́ ègún òfin, ègún òfin ìdílé ìyá mi tó dá mi dúró nígbà kan tẹ́pọ̀ ọpẹ́lọpẹ́ yín. Olúwa jọ̀ọ́, ègún ìdílé bọ́kọ mi, ègún ìdílé bàbá, ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ègún ìdílé ọkọ, ègún ìdílé àná, Olúwa, tó ń dá ọmọ ológo dúró nídìílé ìyá mi, ìdílé bàbá mi, ìdílé ọkọ mi, Ọlọ́run májẹ̀mú, bá mi fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wọ́n padà. Ra ọmọ mi padà kúrò lọ́wọ́ ègún òfin, ègún tó ń dá ọmọ ológo dúró nídìílé ìyá mi, ìdílé bàbá mi, ìdílé ọkọ mi. Ọlọ́run, bá mi fẹ̀jẹ̀ rà padà. Tó náà mo ṣe kó àwọn ìwá síwájú yẹn. Àwọn ọmọ mi ní ọmọ ọmọ kọ́ máa yá ọmọ, bá mi fẹ̀jẹ̀ rà wọ́n padà. Ẹ gbàdúrà yẹn. Àdúrà ńlá là ń gbà yìí o. Sábà tí gbà, kò sóhun tó máa lè dá wọn dúró. Ẹ gbàdúrà yẹn. Ègún òfin tó ń dá ọmọ ológo ìdílé wa dúró, ègún òfin tí ń dá ọmọ ológo ìdílé ìyá mi, ìdílé bàbá, ìdílé ọkọ mi dúró. Ẹ̀mí mímọ́ Ọlọ́run májẹ̀mú, ro ti ẹ̀jẹ̀ tó tá sílẹ̀ lókè Káfárì, bá mi fi ra ọmọ mi padà kúrò lọ́wọ́ ègún òfin, ègún òfin tí kì í jẹ́ ká ọmọ ológo ìdílé wa kó dìde. Bá mi ra ọmọ tèmi padà, torí àwọn ọmọ tèmi fẹ́ dìde, wọ́n fẹ́ lọ síbi gíga. Àwọn ọmọ mi fẹ́ dẹni ńlá. Bá mi fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wọ́n padà. Gbàdúrà yẹn, mọ́mì, daddy, gbà gbà jọ nínú àánú rẹ̀. Bá mi fi ẹ̀jẹ̀ rẹ̀ ra àwọn ọmọ tèmi padà kúrò lọ́wọ́ ègún òfin ìdílé bàbá, ìdílé ìyá, ìdílé ọkọ, ìdílé àná. Ó màkàórí kàsírí kàórí kàsímà. Gbogbo ègún tí kì í jẹ́ àwọn ọmọ ológo ìdílé mi kó dìde, ègún tí kì í jẹ́ káwọn ọmọ ológo ìdílé ọkọ mi kó dìde, ègún tí kì í jẹ́ káwọn ọmọ ológo ìdílé bàbá mi, ìdílé ìyá mi kó dìde, Olúwa, bá mi fẹ̀jẹ̀ ra ọmọ tèmi padà. Gbogbo àwọn ọmọ tó ń tinú mi jáde, ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní, Olúwa, bá mi fẹ̀jẹ̀ rà wọ́n padà. Olúwa, ohun tí mo là kọjá, mi fẹ́ ká ọmọ mi kó là kọjá. Olúwa, bá mi fẹ̀jẹ̀ ra ọmọ mi padà. Ọlọ́run àánú, Ọlọ́run orí òkè gbógun mi, mo ké pè yín, bá mi fi ẹ̀jẹ̀ rẹ̀ ra ègún òfin Ègún òfin ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ìdílé ọkọ, ìdílé àna, bá mi fẹ̀jẹ̀ rà padà. Bá mi fi ra ọmọ mi padà. Bá mi fi ra ògo ọmọ mi padà. Bá mi fi ra ìṣera ọmọ mi padà. Bá mi fi ra ìgbéyàwó ọmọ mi padà. Olúwa fi rà padà, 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 rà padà. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ jẹ́ àtún àdúrà ẹ̀ gbà. Ègún mìíràn báyìí tó bá ń ja bàbá, àwọn ọmọkùnrin lè nílò ká gbàdúrà fún kí ègún yẹn náà má ṣe ja kí ni o, kó má ṣe ja ọmọ wa ọkùnrin. Tí ègún yẹn bá ń ja ìyá, a gbọ́dọ̀ gbàdúrà ẹ̀sọ́lẹ̀ ègún ilé ọkọ. Tí ìyá bá ní ìdojúkọ lórí ọkọ, tètè gbàdúrà fún ọmọ obìnrin kó náà má ní ìdojúkọ ilé ọkọ. Ní àkókò tó ní ìdojúkọ, gbàdúrà yẹn. Ìsíríkà oríkà sí mi, ẹ jẹ́ kí yẹ̀wá kó ṣí. Máì ní ọmọ ẹ ṣì kéré, ẹ já gbà á. Tí ọkọ wa tàbí àbákọ wa bá níyàwó méjì sí mẹ́ta, ọmọ wa ọkùnrin, a gbọ́dọ̀ gbàdúrà káwọn náà má bàa ṣe kí ni o, kó bá ṣí ẹsẹ̀ gbé, káwọn náà má bàa ṣe kí ni o. Kò sí tí ègún yẹn bá wà níbẹ̀, kò sí nǹkan tíyàwó ilé lè ṣe. Ègún tó wà lára bàbá náà ló máa fà nínú ayé àwọn ọmọkùnrin yẹn. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa, gbogbo ègún tó jà mí, tó jà ọkọ mi, bẹ́ẹ̀ ṣe máa gbà nìyẹn. Ègún tó jà ìyá mi, tó jà bàbá mi, Olúwa bá mi ra ọmọ tèmi padà, kí ègún yìí kó má ṣe ké lórí wọn, kí ègún yìí kó má ṣe fọhùn lórí àwọn ọmọ tèmi. Èmi mo ní ká gbàdúrà yẹn. Ọ̀rọ̀ ègún yẹn ló bá mi sọ látàárọ̀. Ègún tó ń jà àkọ́bí ilé wa, ègún tó ń jà àbígbẹ̀yìn, ègún tó ń jà ọkùnrin ilé wa, ègún tó ń jà obìnrin ilé wa, Ọlọ́run májẹ̀mú, bá mi fi ẹ̀jẹ̀ rẹ, bá mi fi ra ọmọ mi padà kúrò lọ́wọ́ ègún òfin yìí. Kó bá já wọn, kó bá já ọjọ́ iwájú wọn, kó bá já ọjọ́ alẹ́ wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run májẹ̀mú mi, Ọlọ́run ìpè àti ìyàn mi, mo ké pè yín, mo ké pè yín. Ọlọ́run rà padà ilé Ọlọ́run yẹ ẹni Kristi pé Ọlọ́run yóò rà wá padà lọ́wọ́ ègún òfin. Ègún tó jà mí, tó jà mí nílé ìyá mi, tó jà mí nílé bàbá tí mo jogún lára ìyá, tí mo jogún lára bàbá mi. Ègún ilé ọkọ, Olúwa, ègún ilé ọkọ mi, Ọlọ́run ìyanu, bá mi ra ọmọ mi padà. Ègún ayé mi ní tàwọn ọmọ mi ní ègún Olúwa, ègún ilé ọkọ mi ní ègún ayé mi ní tìlé ìyá mi, tìlé bàbá mi, bá mi fi ra ọmọ mi padà. Ọmọ mi ọkùnrin, bá mi fi rà padà. Ọmọ mi obìnrin, bá mi rà padà. Ohun tí mo là kọjá, mi ò fẹ́ ká ọmọ mi là kọjá. Ohun tí ọkọ mi là kọjá, mi ò fẹ́ ká ọmọ mi là kọjá. Ohun tí ìyá mi là kọjá, mi ò fẹ́ ká ọmọ mi là kọjá. Ohun tí bàbá mi là kọjá, mi ò fẹ́ ká ọmọ mi là kọjá. Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí, bá mi fi ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rà padà rẹ, bá mi fi ra ọmọ mi padà kúrò lọ́wọ́ ègún òfì. Bá mi fẹ̀jẹ̀ ra ọmọ mi padà kúrò lọ́wọ́ ègún òfì. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, bá mi fẹ̀jẹ̀ ra ọmọ mi padà kúrò lọ́wọ́ ègún òfì. Mọ́ mi gbàdúrà, mo jẹ́ kí ọmọ èkó já lógún. Ọjọ́ iwájú wa nìyẹn, ọjọ́ alẹ́ wa nìyẹn. Ẹ gbàdúrà yẹn. Olúwa jọ̀ọ́, ìlàkọjá tí mo là kọjá, mi ò fẹ́ ká ọmọ tèmi là kọjá. Mo fẹ́ ká ọmọ mi fi ìrọ̀rùn ló láyé wọn. Ọlọ́run májẹ̀mú jọ̀ọ́, Ọlọ́run ìpè mi jọ̀ọ́, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún ọmọ mi, ṣàánú fún ọmọ tó tinú mi jáde àtọmọ ọmọ kọ́ máa ya mọ́. Gbogbo ohun tí ìlàkọjá ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ìlàkọjá ilé ọkọ mi, mi ò fẹ́ ká ọmọ mi kó là kọjá, mi ò fẹ́ ká ọmọ mi kó lẹ̀gún ìkọjá. Jésù Kristi Násárẹ́tì, bá mi fi ẹ̀jẹ̀ ra ọmọ mi padà kúrò lọ́wọ́ ègún òfin. Ègún òfin ọjọ́ iwájú ọmọ mi, bá mi fi ẹ̀jẹ̀ rà padà. Ègún òfin ilé ọkọ, bá mi fẹ̀jẹ̀ rà padà nínú ayé ọmọ mi. Ègún ilé bàbá mi, ilé ìyá mi, bá mi fẹ̀jẹ̀ rà padà kúrò nínú ayé ọmọ mi. Ègún ilé àná, mi ò fẹ́ kó fà nínú ayé ọmọ mi o. Jésù Kristi, fẹ̀jẹ̀ rà padà. Àwọn ọmọ mi ọkùnrin ni, obìnrin ni, bá mi fẹ̀jẹ̀ rà padà, fẹ̀jẹ̀ rà padà. Gbogbo àwọn tó tinú mi jáde, fi ẹ̀jẹ̀ rà padà kúrò lọ́wọ́ ègún òfin.
Jésù Kristi ọmọ Ọlọ́run náà, fẹ̀jẹ̀ rà ọ́ padà, fẹ̀jẹ̀ rà ọ́ padà, fẹ̀jẹ̀ rà ọ́ padà, fẹ̀jẹ̀ rà ọ́ padà, fẹ̀jẹ̀ rà ọ́ padà. Ó yẹ ó kù ìṣẹ́jú kan, gbàdúrà yẹn. Ìsíríkúríkà ṣímà káóríkà símà. Ẹ̀jẹ̀ Jésù ń ṣàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àdúrà tọ́lọ́run ní ká gbà nìyí. Ó mà káóríkà símà. Mọ́mí, ẹ gbàdúrà yìí. Ọjọ́ iwájú wa là ń gbàdúrà sí. Ọjọ́ ìsinmi, ọjọ́ iwájú wa là ń gbàdúrà sí. Ìwọ tó láyọ̀ ilé ọkọ, tètè sọ fún Ọlọ́run: Olúwa, ọmọ tèmi ò gbọ́dọ̀ ní ìdojúkọ nínú ìgbéyàwó wọn ní ọjọ́ iwájú. Ọmọ mi ọkùnrin, obìnrin ni, Olúwa, bá mi ra ọmọ tèmi padà kúrò lọ́wọ́ ègún òfin o. Àwọn ọmọ mi ọkùnrin, obìnrin, bá mi ra ìdílé wọn padà lọ́wọ́ ègún òfin. Bá mi ra ìdílé wọn padà kúrò lọ́wọ́ ègún òfin. Bá mi rà wọn padà. Ẹ gbàdúrà yẹn, ẹ gbàdúrà. Mọ́mí gbà á, dádì gbà á. Màkàórí kẹsí nítorí kẹsí, màkàórí kẹsí nítorí kẹsí mà. Wọ́n tó mọ nǹkan tó ń dojúkọ nílé ọkọ, tètè sọ fún Ọlọ́run pé Olúwa, ọmọ tèmi ò gbọ́dọ̀ là kọjá. Múríkà síríkúríkà ṣímà káóríkà síntúríkà ṣímà. Wọ́n tó mọ nǹkan tó ń dojúkọ nílé àná, tètè sọ fún Ọlọ́run pé Olúwa, à ohun tí mò ń rí ìdílé àná mi yìí, àwọn tèmi ò gbọ́dọ̀ là kọjá o. Ẹ̀jẹ̀ Jésù, bá mi rà ọmọ mi padà kúrò lọ́wọ́ ègún òfin ìdílé ìyá, ìdílé bàbá. Ẹ̀jẹ̀ Jésù, ra ọmọ mi padà, ra ọmọ mi padà, ra ọmọ mi padà. Ọmọ ọmọ kọ́ máa ya ọmọ ní, bá mi rà á padà lọ́wọ́ ègún òfin ìdílé ìyá, lọ́wọ́ ègún òfin ìdílé bàbá mi, lọ́wọ́ ègún òfin ìdílé ìyá mi, lọ́wọ́ ègún òfin ìdílé ọkọ mi, lọ́wọ́ ègún òfin ìdílé àná mi. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ rà á padà, fẹ̀jẹ̀ rẹ̀ ọjọ́ iwájú ọmọ mi padà kúrò lọ́wọ́ ègún òfin. Ègún òfin ò gbọ́dọ̀ fà nínú ayé àmọ́ tèmi. Màkàóríkà suntoríkà ṣímà ìsíríkà oríkà sáríkà oríkà suntoríkà ṣímà káóríkà símà. Wọ́n ní ìdílé mìíràn, wọ́n ní bàtà tí bàbá bọ́ sílẹ̀ ní ọmọ tẹsẹ̀ sí. À tètè sọ fún Ọlọ́run pé mo kọ́ ọmọ tèmi ò gbọ́dọ̀ tẹ ẹsẹ̀ sínú bàtà ègún ìdílé bàbá, kò gbọ́dọ̀ tẹsẹ̀ sí ẹsẹ̀ bàtà ègún ìdílé ìyá. Ẹ̀mí mímọ́, àwọn ọmọ mi ò gbọ́dọ̀ tẹsẹ̀ sínú bàtà ègún ìdílé ọkọ, ìdílé àná. Ẹ̀mí mímọ́, bá mi fẹ̀jẹ̀ ra ọmọ mi padà, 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 fẹ̀jẹ̀ ra ọmọ mi padà. Ìwọ tó jẹ́ pé wà ní oyún, máa sọ fún àtọmọ tó ń bẹ nínú mi àti kékeré ni, ègún ìdílé ìyá mi, ìdílé bàbá ò gbọ́dọ̀ fọ̀ nínú ayé wọn. Fẹ̀jẹ̀ rẹ̀ rà wọ́n padà. Ìsíríkúríkà ṣímà káóríkà síríkúríkà ṣímà ìsàríkà oríkà sáríkà oríkà súntúríkà ṣímà múríkà síríkà oríkà sáríkà oríkà súntúríkà ṣímà káóríkà sáríkà oríkà súntúríkà ṣímà ká èsíríkúríkà ṣímà káóríkà sáríkà màkúríkà símà màkúríkà sáríkà oríkà bìsíríkúríkà ṣímà káóríkà sáríkà oríkà súntúríkà ṣímà. Ẹ máa tú ẹ̀jẹ̀ Jésù sínú ìpìlẹ̀ àmọ́ yìí. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ìpìlẹ̀ ègún tó ń jẹ ọmọ mi, tó ń jẹ ọmọ ọmọ kọ́ máa yá ọmọ, ẹ̀jẹ̀ Jésù bá mi ọyẹ. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn nínú ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn nínú ìpìlẹ̀ ègún tó ń jẹ ọmọ mi, ègún àkọ́bí ìdílé ìyá wa, ègún àkọ́bí ìdílé bàbá tó ń jẹ àkọ́bí nínú ìdílé ìyá, ní ìdílé bàbá, ní ìdílé ọkọ, ní ìdílé àná, ègún tó ń jẹ àwọn àbíkẹ́yìn nídìílé wa, tó ń jẹ ọkùnrin, tó ń jẹ obìnrin. Mú tú ẹ̀jẹ̀ Jésù sè. Ẹ̀jẹ̀ Jésù, bá mi fi pa gbogbo ègún ìpìlẹ̀ tó ń jà ọmọ mi, bá mi fẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́, bá mi fẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́. Gbàdúrà yẹn, sísá, mọ́mí, dádì. Ó yẹ gbà ó lọ, fẹ̀jẹ̀ rẹ̀ bà gbogbo ègún tó ń jà ìran mi. Ẹ̀jẹ̀ rẹ̀ bá mi fi bà gbogbo ègún tó ń jà ìran mi, bá fi bàjẹ́ lórí àwọn èso mi, bá mi bàjẹ́ lórí àwọn ọmọ ọmọ kan máa yá ọmọ mi ní. Ẹ̀jẹ̀ Jésù, bá mi bàjẹ́ ègún ìran tó ń jà wá. Màkàórí kẹsímà tí kì í jẹ́ káwọn ọmọ ológo wa kó tayọ. Ẹ̀jẹ̀ Jésù, bá mi bàjẹ́ lórí àwọn èso mi. Ìsíríkúrí kẹsímà káórí kẹsímà. Torí pé mo ti wà nú Kristi, mo ti di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ, kí èso ohun gbogbo ti di ọ̀tun. Ó yẹ, ẹ̀jẹ̀ Jésù máa bàjẹ́ bàjẹ́. Ẹ̀yin lẹ lè gbàdúrà yìí o, mi ò lè gbà fún yín báyìí. Ẹ̀yin lẹ lè gbàdúrà yìí. Ọmọ tó tinú yín jáde, gbàdúrà fún ègún òfin ìdílé ìyá, ìdílé bàbá. Olúwa, bàjẹ́ lórí àwọn èso mi, bàjẹ́ bàjẹ́, kó ra ọmọ mi padà pátápátá lọ́wọ́ ègún òfin ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àná, ègún tó ń jà wọ́n láyìíká àtàgbègbè tí mò ń gbé. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ rà á padà, fẹ̀jẹ̀ ra ọmọ mi ológo padà, fẹ̀jẹ̀ ra ọmọ mi padà kúrò lọ́wọ́ ègún òfin ìdílé ìyá, ìdílé bàbá. Olúwa, fẹ̀jẹ̀ rà á padà. Tẹ́ bá jẹ́ ọ̀dọ́, ẹ gbàdúrà yẹn, kẹ́ tètè sọ fún Ọlọ́run: ègún tó ń jà wọ́n mí nílé ọkọ tí mo wà, ègún tó ń jà mí nílé ìyàwó tí mo wà, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà, fẹ̀jẹ̀ ra ìgbéyàwó mi padà lọ́wọ́ ègún òfin ìdílé ọkọ, ìdílé ìyá, ìdílé bàbá. Ó yá, fẹ̀jẹ̀ rà á padà. Owó àwa tá ìjọ ọ̀dọ́ tẹ́ pé ọmọ ẹyọ ọkọ méjìlá ìbí ẹsẹ̀ lè gbàdúrà yẹn. Olúwa, ohun tí ìyá mi dojúkọ, ohun tí bàbá mi dojúkọ, mi ò fẹ́ dojúkọ.
Fi ẹ̀jẹ̀ rẹ̀ rà mí padà, fẹ̀jẹ̀ rà mí padà tọmọtọmọ kúrò lọ́wọ́ ègún òfin tó ní òun ní jẹ́ kí n lọ, tó lóun ní jẹ́ kí n gbádùn gbéyàwó. Tètè gbàdúrà yẹn, ẹ̀yin ọ̀dẹ́, tètè gbàdúrà yẹn. Gbogbo ègún ìdílé ọkọ, ìdílé ìyá ọkọ, ìdílé ìyá mi, bàbá mi, tó lóun ò ní jẹ́ kí n gbádùn gbéyàwó mi, ẹ̀jẹ̀ Jésù rà mí padà. Ẹ̀yin lẹ ní ọ̀rẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi ti rà á padà kúrò lọ́wọ́ ègún òfin. Ègún òfin ìdílé ìyá, ìdílé bàbá mi, ìdílé ọkọ, ìdílé àna tó lóun ò ní jẹ́ kí n gbádùn gbéyàwó mi, ẹ̀jẹ̀ Jésù máa rà á padà. Ìdílé mìíràn, wọ́n fẹ́ kọ́ ọmọ bímọ, wọ́n fẹ́ kó fẹ́ yàwó. Ìwọ ìyàwó yẹn, tètè gbàdúrà kó bẹ ègún yẹn jẹ́. Makauri kasiri kuri kashi makauri kazima. Ìdílé mi, wọ́n fẹ́ kéèyàn bímọ, wọ́n fẹ́ kéèyàn ṣe kíni, wọ́n fẹ́ kéèyàn láyọ̀ lórí ọmọ. Tètè bẹ ègún yẹn jẹ́. Gbogbo ègún tó ń ja ìdílé mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lágbára lórí àwọn èso tèmi o, ẹ lágbára lórí ọmọ mi, ẹ lágbára lórí ọmọ ọmọ kan ọmọ ya ọmọ, torí pé mo ti wà nú Kristi, mo ti di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá. Ó ní kíyèsí, ohun gbogbo ti di ọ̀tun. Tó náà mo yọwọ́ yín kúrò, ẹ̀yin ègún òfin ìdílé ìyá, ìdílé bàbá, ẹ̀jẹ̀ Jésù yọwọ́ yín kúrò nínú ayé àmọ́ mi, nínú ayé àmọ́ mi, àkọ́bí nàbí gbẹ̀yìn ní tàárín ọkùnrin obìnrin ní, ẹ̀jẹ̀ Jésù yọwọ́ yín kúrò nínú ayé ọmọ ọmọ kọ́ máa yá ọmọ ní. Ẹ̀yin ègún òfin, ẹ̀jẹ̀ Jésù yọwọ́ yín kúrò. Ẹ̀ lágbára láti bá ọmọ mi ràjò wọn. In the mighty name of Father, mo gbàdúrà, ẹ̀mí mímọ́, gbogbo àwọn ọmọ orí òkè yìí pátápátá, àtọkùnrin àtobìnrin wa, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin, àti kékeré àti àgbàtà tó wà nílé ọkọ, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin. Ègún òfin tó jọ láyọ̀ gbéyàwó, ègún òfin tó jẹ́ kó láyọ̀, tó jẹ́ kó láyọ̀ ìgbékọ́, tó jẹ́ kó láyọ̀ lórí ọmọ, ẹ̀mí mọ́ fi ẹ̀jẹ̀ rà wá padà, fẹ̀jẹ̀ rà ọmọ padà kúrò lọ́wọ́ ègún òfin. Ègún òfin tó jẹ́ kó bímọ nílé ọkọ, ó lè fẹ̀jẹ̀ rà wá padà. Ègún òfin tó jẹ́ ká ọmọ wa kán ti ṣe kíni, kán ti débi tó yẹ kán ti dé, Olúwa fẹ̀jẹ̀ rà wá padà. Gbogbo ègún òfin tó ń jà ọmọ wa, tó jẹ́ kán ti ṣe kíni, kán ti rí ògo wọn lò, ó mà káórí kẹsìmà, ẹ̀jẹ̀ Jésù olùràpadà rà wọ́n padà, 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 rà wọ́n padà. Àti àwọn tó wà níbí, àtàwọn tó wà lọ́nà jíjìn rere, àtàwọn tá a yìí máa wò ó, Olúwa, gbogbo ọmọ wa, mo gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí, mo lo májẹ̀mú ìpè, mo lo àṣẹ ìpè, ẹ̀jẹ̀ Jésù ra ẹ̀mí ra ìgbóra wa ọmọ wa padà kúrò lọ́wọ́ ègún òfin. Ègún òfin má ṣe rere, ègún òfin má tayọ, ègún òfin má lọ síbi gíga, ègún òfin tó kì í tí ọmọ ológo wa, ègún òfin tó ń jẹ́ kí ọmọ ológo ìdílé wa kan tayọ, ẹ̀jẹ̀ Jésù ó yá ra ọmọ wa padà, ẹ̀jẹ̀ Jésù rà wọ́n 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 padà. Láti òní lọ, àwọn ọmọ wa bọ́ kúrò lọ́wọ́ ègún òfin. Ègún yẹn ò ní jà yín ní the mighty name of Jesus Christ. Ẹ̀jẹ̀ Jésù kò máa ṣàn lórí gbogbo ìpìlẹ̀ àwọn ọmọ wa, àtọkùnrin àtobìnrin àtọmọdé àti kékeré àti tinú, àti àwọn ọmọ mi náà, àtọmọ ọmọ kọ́ máa yá mọ́. Ẹ̀jẹ̀ Jésù wọnú ìpìlẹ̀ wa lọ, ó yá fọwọ́nú ìpìlẹ̀ wa lọ, sọ ìpìlẹ̀ wa di mímọ́, sọ ìpìlẹ̀ ọmọ yìí di mímọ́, sọ ìpìlẹ̀ ọmọ yìí di mímọ́. Ìpìlẹ̀ ọmọ Èkó láyọ̀, kó dùn, kó láyọ̀. Ìpìlẹ̀ yín ọmọ ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa kò ní kóró, ẹ̀ ní mọ ìkorò láyé yín. Láti orí mi bẹ̀rẹ̀, láti orí àwọn ọmọ mi bẹ̀rẹ̀, ọmọ ọmọ kọ́ máa ya ọmọ nínú ayé ọmọ ẹnìkọ̀ọ̀kan wa. Ìpìlẹ̀ ayé àwọn yẹn, gbọ́rọ̀ Olúwa, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn níbẹ̀, ẹ̀jẹ̀ adùn kó máa ṣàn níbẹ̀, ẹ̀jẹ̀ gbéga kó máa ṣàn níbẹ̀, ẹ̀jẹ̀ oríire kó máa ṣàn níbẹ̀, ẹ̀jẹ̀ ìwòsàn kó máa ṣàn níbẹ̀. Gbogbo ìpìlẹ̀ ayé àwọn ọmọ wa, gbọ́rọ̀ Olúwa, ẹ̀ ní mọ ìkorò. Gbogbo ẹ̀yin ọmọ wa pátá, ẹ gbọ́rọ̀ lọ bí Jésù ṣe ra ìpìlẹ̀ wa, àwọn ìpìlẹ̀ yín padà lónìí, ẹ̀ ní mọ ìkorò, ẹ̀ ní jẹ ìkorò, ẹ̀ ní ṣe kòǹgẹ́ ibi, ibi ò ní ṣe kòǹgẹ́ yín. Gbogbo ìwà tọ́lọ́run ti rà yín padà nínú ẹ̀ lónìí, ẹ̀ ní wọnú ìwà ẹ mọ́. Àwọn ọ̀rẹ́ tó ń bá rìn tó ń ṣì tó mú yín ṣìnà, kọ́lọ́run kó pín níyà láti òní lọ. Máa ríkà oríkà símà ìsíríkà oríkà símà, ẹ̀dẹ̀ wo ẹ̀jẹ̀ Jésù o, ẹ wo bó ṣe ń spray lórí àwọn ọmọ yẹn. Oh, thank you, Jesus. Thank you, the King of Kings. Thank you, the Lord of Lords. Omnipotent, omniscience. You are the one can do it. Nobody can do it. I worship you. I appreciate you, Lord. Torí pé ẹ jẹ́ rárá, ẹ fara yín hàn pé ẹ̀ ń bẹ láàrin wa. Ògo ni forúkọ yín. Jésù Kristi, Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Our Lord is good all the time. Ẹ jẹ́ sáré gbàdúrà fún àwọn tá à ń gbàdúrà fún. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run lórí gbogbo àwọn ọmọ orí òkè yìí.
Ẹjá túbọ̀ sọ fún Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù ra gbọ́ wọn padà pátápátá lọ́wọ́ ègún òfin. Búburú ò gbọ́dọ̀ ṣubú lù wọ́n. Ìpìlẹ̀ ọgbọ́n ọba kó máa mú adùn jáde. Ìròyìn ayọ̀ ní ká máa gbọ́ lórí ayé gbogbo wọn. Ó yẹ ẹjá gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayé ayé, àfi gbogbo ìpín, àfi gbogbo àwọn ọmọ yìí lé lọ́wọ́ pátá, àtàwọn tó orúkọ wà bí àtàwọn tó wà Nàìjíríà, tó wà lẹ́kọ̀ọ́ òkun ni. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wọ́n padà lọ́wọ́ ègún òfin. Bá wa tú ẹ̀jẹ̀ sínú ìpìlẹ̀ wọn. Jẹ́ kí ìpìlẹ̀ kó máa mú adùn jáde, jẹ́ kó máa mú ayọ̀ jáde, jẹ́ kó máa mú ìgbéga jáde, jẹ́ kó máa mú ìgbé ìdùnnú jáde. Jẹ́ káwọn ọmọ yìí kó máa rí ògo wọn lò. Ẹ jẹ́ máa gbúrò wọn níbi gíga. Ayé ò gbọ́dọ̀ fọ́kàn wọn. Ààbò Ọlọ́run kó dájú lórí wọn. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé wọn. Bẹ́ẹ̀ ni ó rí o. Ogun tá Ọlọ́run ti ṣẹ́nu ayé ọmọ yìí lónìí kò ní gbérí. Agbára tó bá bẹ̀wò àrà náà kó sọ pa wọ́n ní orúkọ tó Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹjẹ́ àgbà àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Ọlọ́run tó bá rí ìgbàlà, Ọlọ́run tó bá fẹ́ lè Jerusalem yóò ṣe rere. Ẹ jẹ́ gbàdúrà fún ọ pé Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, báwa wọnú ayé gbogbo àwọn ìyá àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Bí a náà ṣe láyọ̀ lórí ọmọ, Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, bá a pèsè ọmọ rere fún wọn. Bẹ̀ wọ́n wò. Gbogbo ègún àkọ́, gbogbo ègún ọlọ́mọ kan, Olúwa bàjẹ́ nínú ayé wọn, rà wọ́n padà kúrò lọ́wọ́ ègún ọlọ́mọ kan. Àwọn tó ti bí rárá sọlẹ̀ ọmọ sínú wọn, gbogbo agbára tó ń ba rere jẹ́ lóṣooṣù bàjẹ́ nínú ayé wọn. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo fi àwọn ọmọ ilé, mo fi gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lé lọ́wọ́. Olúwa, bá mi wọnú ayé wọn. Gbogbo ègún ọlọ́mọ kan, Olúwa bá mi fẹ̀jẹ̀ rà padà. Olúwa, bá mi bẹ̀ wọ́n wò, sọlẹ̀ wọn sínú wọn. Olúwa, jẹ́ kí gbogbo àwọn èèyàn kó lè yìn lógo. Olúwa, báyìí wọn pàdé, wọnú ayé wọn oní méjì, oní mẹ́ta. Olúwa, bá mi fi lé wọn lọ́wọ́. Jẹ́ ká náà kó láyọ̀ lórí òkè yìí. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Yá gbàdúrà fún àwọn tó ń ṣe kí ni o, àwọn tó wà nínú oyún, kí ẹ̀mí mọ́ kó bá a sàn án láyọ̀ àtàlàfíà, ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ Jésù. Ayérayé o, gbogbo àwọn tó wà nínú oyún, ẹ̀mí mọ́ bá wa dá ó lé wọn. Ọwọ́ abíwẹ́rẹ́, Olúwa bá wa pa sínú ayé wọn. Àwọn áńgẹ́lì tó máa, àwọn áńgẹ́lì, àwọn agbẹ̀bí òde ọ̀run tó máa fi bí wẹ́rẹ́, Olúwa kó darapọ̀ mọ́ yín. Àṣà abíwẹ́rẹ́ kó wọnú ayé lọ. Ẹ̀jẹ̀ Jésù abíwẹ́rẹ́ kó wọnú ayé lọ. Gbogbo ọwọ́ kọ́wọ́ lórí ọmọ inú yín, kó Olúwa kó gbẹ́ dànù. Àlàáfíà kó jẹ́ ti Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ gbàdúrà fún àtọwọ́jú tó fẹ́ tó wojú Ọlọ́run fún ọkọ, fún aya, àtàntí ìgbéyàwó ń bẹ níwá lọ́nà, kí ẹ̀mí mọ́ kó perfect everything that concern their life. Ó yẹ ẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi àwọn tó wojú Ọlọ́run fún ọkọ lẹ́yìn lọ́wọ́. Olúwa wọnú ayé wọn. Olúwa darapọ̀ mọ́ wọn. Olúwa, àwọn tó ń wá aya, Olúwa, gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo arúgbó, ẹ̀mí arúgbó nínú ayé wọn, Olúwa ṣí dànù. Agbára tó fi pàdé ọkọ tí wọ́n pàdé aya tí wọ́n, Olúwa gbé wọn wọn. Àwọn tó yẹ pé wọ́n ti nílò, tó ti dọ́jọ́ ìgbéyàwó sọ́nà, gbogbo ìdíwọ́ dènà, Olúwa mú kúrò. Ó yá, perfect ìgbéyàwó wọn, jẹ́ kí ayọ̀ wa kó kún lórí wọn. Ògo ni fún orúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen. Yá gbàdúrà pé gbogbo àwọn ọmọ tó ń da òbí láàmú yìí, kí Ọlọ́run kó perfect ìgbàlà wọn, kọ́lọ́run kó perfect ìgbàlà wọn. Gbogbo àwọn tó nílò ìgbàlà yìí, kọ́lọ́run kó ṣe kí ni, kó ra ọgbọ́n padà, kó sọ ọgbọ́n dẹni ìgbàlà pípé, kí ẹ̀jẹ̀ ìgbàlà kó máa ṣàn nínú ọkàn wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run máa jẹ́ gbogbo ọkàn àwọn èèyàn yìí, Olúwa dáwọlé. Olúwa dáwọlé ọkàn àwọn èèyàn yìí. Olúwa sọ gbogbo ọkàn àwọn èèyàn yìí dẹni ìgbàlà. Gbogbo ọkàn òkúta nínú ọkàn gbogbo wọn, Olúwa yọ dànù. Olúwa, jẹ́ kó jẹ́ ohun èlò tó lọ́lá fún yín. Olúwa, jẹ́ kó jẹ́ ohun èlò tó lọ́lá fún yín. Gbà wọ́n là, gbà wọ́n là, rà wọ́n padà kúrò lọ́wọ́ gbogbo ègún ẹ̀ṣẹ̀, gbogbo ègún àìnígbàlà. Ra wọ́n kọ́ padà, sọ ọ́ dẹni ìgbàlà pípé, kí àwọn ọmọ yìí kó lè jẹ́ ohun èlò tó lọ́lá fáwọn òbí wọn, kí ayọ̀ òbí wọn kó lè kún. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Já gbàdúrà gbogbo àwọn tó wà nínú àìsàn, kí ẹ̀mí mọ́ kó wò wọ́n sàn, kí ẹ̀jẹ̀ ìràpadà kó rà wọ́n padà, kó rà wọ́n padà kúrò lọ́wọ́ gbogbo ogun àìsàn, kí ọwọ́ agbára ìwòsàn kó wọnú ayé wọn. Ó yẹ já gbàdúrà fún wọn Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, àgbàdo gbogbo àwọn tó wà ní àìsàn, àìsàn kéékèèké, àìsàn ara, àìsàn ẹ̀mí ní nínú ayé àwọn èèyàn yìí, ọwọ́ ìwòsàn kó wọnú ayé wọn. Ẹ̀mí mọ́ Ọlọ́run rà padà, Olúwa rà wọ́n padà. Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, Olúwa rà wọ́n padà. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, Olúwa rà wọ́n padà. Ọlọ́run àánú, Olúwa rà wọ́n padà. Jẹ́ kí ọwọ́ ìgbàlà rẹ kó wọnú ayé wọn lọ, ọwọ́ ìwòsàn pé kó wọnú ayé wọn lọ, ká lè máa yàn, ká lè máa gbé ìga. Jésù Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire. Bẹ́ẹ̀ ni ó rí. Àṣẹ ọ̀run ti gùn, kò ṣe yí padà. Lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Amen. Bóyá lè rí ẹnìkan tẹ́ pé ó ní prayer request bíá lórí ọmọ ẹ̀ tàbí lórí ẹnìkan ẹlòmíràn, ṣùgbọ́n ẹ má jà dárúkọ ọmọ yẹn o, má dẹ̀ jà dárúkọ ara wa. Onítọ̀ lè yọ rẹ̀ kúrò nínú mute láàrin ìṣẹ́jú kan. Bóyá ilé ẹni tó fẹ́ gbàdúrà fún.
Praise the Lord.
Hallelujah.
Mo kàn fẹ́ kẹ́ ní birthday first born mi, Josiah. Mo kàn fẹ́ kẹ́ bá mi gbàdúrà pé k'Ọlọ́run kó fún lẹ́mìí gígùn àti àlàáfíà lórúkọ Jésù.
Ẹ jẹ́ á sọ di àdúrà, ká sọ fún Ọlọ́run pé ẹ̀mí mọ́ fúnra ẹ̀ kó ṣe kí ni o, kó ṣe ọdún fún un.
Àmín.
Kẹ́mi mọ́ fúnra ẹ̀ kó ṣe ọdún fún un. Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé o, a fi ọmọ ilé lọ́wọ́. Ọlọ́run má jẹ́ Olúwa ẹ ṣọdún fún ọmọ yìí.
Ẹ bá mi ṣọdún fún ọmọ.
Olúwa ṣọdún fún, agbára láti ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé kó wọnú ayé ẹ lọ. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì kó máa dáàbò bò ẹ́. Gbogbo ohun tó ń tọ́lọ̀ fẹ́ ṣe àṣepé kó lọ ṣàṣepé nínú ayé ẹ̀. Mo gbàdúrà, ọwọ́ agbára ìgbésókè kó Olúwa kó nà sínú ẹ̀jẹ̀ jẹ́ kó máa ṣàn lórí ògo ẹ̀, kó máa ṣàn lórí orúkọ ẹ̀. Ayé ò ní rí ẹ mú, wàá rí ògo ẹ lò. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Amen. Ṣé mọ́mí ẹ fẹ́ sọ̀rọ̀ ni? Hello? Ma?
Hello ma.
Ẹni prayer request ma.
Yes. Yes ma, mo fẹ́ sọ̀rọ̀ ma. Mo fẹ́ pé kẹ́ bá mi gbàdúrà fún àbígbẹ̀yìn mi.
Ó yẹ.
Àbígbẹ̀yìn mi, gbogbo ìwà tí mò ń rí lọ́wọ́ ẹ̀, inú mi ò dùn. So mo fẹ́ kọ́ Ọlọ́run Olódùmarè bá mi change ẹ̀. Kó bá mi change ẹ̀.
Sókè mà. Ẹ̀yin tó bá ti ṣe tán máa send orúkọ ẹ̀sìn mi, màá lè kọ́ mọ́ àwọn tá à ń gbàdúrà fún. Ẹ jẹ́ ká gbàdúrà, ká sọ fún Ọlọ́run pé Olúwa, ẹ̀yin lẹ́nu ọkàn ọba ti jè é lọ́wọ́.
Yes ma.
Gẹ́gẹ́ bá ṣe gbàdúrà lẹ́kọ̀ọ́, Olúwa fi ẹ̀jẹ̀ ra padà rẹ, fi ra ọkàn ránṣẹ́ ìpadà. Gbogbo ègún àjogúnbá lára bàbá, Olúwa bá wa bàjẹ́.
Yes ma. Mi Jésù.
Fún ayé ẹ̀ ṣe jẹ́ kí ìgbé ayé ẹ̀ kó wun òbí. Olúwa ẹ rà padà, Olúwa ẹ rà padà, Ọlọ́run rà padà, rà padà.
Jésù.
Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run rà padà, Ọlọ́run rà padà.
Orúkọ Jésù. Jésù.
Màmá mú ọmọ ẹ̀ wá síwájú ẹ̀yìn Ọlọ́run, ẹ bá ra ọmọ yìí padà. Gbogbo ìgbà tí òbí ń rí nínú ayé tí inú òbí ò dùn, Olúwa ẹ gbà lọ́wọ́ ẹ̀.
Bá mi rà.
Ẹ̀yin lẹ́nu ọkàn bá ti yè lọ́wọ́ wọnú ọkàn ẹ̀, Olúwa ẹ kọ́ sí ẹ fi ẹ fún nígbàlà pípé. Tó bá dẹ̀yìn Ọlọ́run mọ̀, á kúrò nínú gbogbo ìwà tó ń wù, inú ìyá àti bàbá lè dùn. Olúwa mú ọwọ́ ègún ìdílé bàbá mú kúrò nínú ayé ẹ̀. Bẹ́ẹ̀ ègún yìí jẹ́ kí màmá ẹ̀ lè wá yẹn Ọlọ́run lógo lórí òkè yìí. Ògo ni forúkọ yín. Bẹ́ẹ̀ ni ó rí. Àṣẹ ohun tí kò ìjọ fi tara gbàdúrà fún Pétérù, ó dẹ̀ gbé àtúnṣílẹ̀. Bí ìtọ́jú ṣe fi tara gbàdúrà fún ọmọ ẹ̀, màmá ẹ ó gbégbá ọpẹ́ lórí ayé ẹ̀. Adùn ló máa jẹ́ fún yín. Gbogbo ọmọ kọ̀ọ̀kan náà tó lè wà ní prayer line tí náà bí ó dùn sí, ẹ̀jẹ̀ ra padà, kó ra ọkàn padà in the name of Jesus Christ. Gbogbo àwọn ọmọ wa pátá, ayọ̀ náà máa jẹ́ lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ mú omi wa jáde. Ẹ jẹ́ ká mú omi wa jáde. Ká nà síwájú ọba àwọn ọba. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Tó bá ní bottle water lọ́dọ̀ ẹ̀, bomi sínú cup. Bomi sínú cup, kó gbé sókè sí Ọlọ́run, kọ́lọ́run kó fọ́ kàn án. A máa fún àwọn ọmọ yẹn mu. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Mo pè ẹ̀yin áńgẹ́lì tẹ́ ń rú omi ní odò Bẹ́sádàdà, Tẹ́ ń ṣe ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀.
Jésù.
Omi tó ń bẹ lọ́wọ́ ẹnìkankan wá yìí, ó yẹ ẹ wọ ọbẹ̀ lọ.
Jésù. Àmín Jésù.
Makaurika sirikurika shima kaurika zuturika shima kaurika ziri.
The name of Jesus. In the mighty name of
Akọ ìpè nípa ìná Jésù Kristi àmú ọlọ́radá. Àṣẹ ìmúláradá ló torí tẹ́ kó wọnú omi ọwọ́ wa yìí lọ in the mighty name of Jesus Christ.
Àmín Jésù.
Akọ pé ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí ń poró ikú, tí ń poró àìsàn ni. Mo sọ omi tó ń bẹ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa, mo sọ di ẹ̀jẹ̀ Jésù Kristi.
Bẹ́ẹ̀ni.
Lọ́lọ́lá ó yá kó máa di ẹ̀jẹ̀ Jésù Kristi lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Àṣẹ ìwòsàn pípé kó wọnú omi ọwọ́ wa yìí lọ. Bí ẹ̀jẹ̀ Jésù bá ṣe ń kan ẹ̀jẹ̀ wa, gbogbo ẹ̀jẹ̀ torí pé akọ́ pé ibi tí omi méjì bá pàdé, ìwòsàn máa wọbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bí omi ìbá ṣe ń kan ẹ̀jẹ̀ wa tó ń kan ẹ̀jẹ̀ àmọ́ wa, àṣẹ ìwòsàn nínú ẹ̀mí nínú ara kó wọnú ayé àmọ́ wa lọ, kó wọnú ayé tiwa náà lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ń poró ikú tí ń poró àìsàn, tí ń poró àìsàn. Ó yá wọnú orúkọ, wọnú omi ọwọ́ yìí lọ. Omi ọwọ́ wa kó diná, kó di agbára, kó di gbogbo ìṣe, kó di iná, kó di ẹ̀jẹ̀ Jésù Kristi.
Àmín Jésù.
Níbikíbi tó bá ti kàn nínú ara wa, ìṣìwòsàn pípé lẹ́sẹ̀kẹsẹ̀ kó máa farahàn. Gẹ́gẹ́ bí a ṣe kọ́ nínú Ezekiel 47 verse 8, mo pa aláìgọ́ máa láṣẹ àṣẹ ìdáde lẹ́sẹ̀kẹsẹ̀ kó máa wọnú omi àtẹ̀jẹ̀ wa lọ.
Àmín Jésù.
Kí ìwòsàn wípé kó wọnú ayé wa lọ. Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ló ti lọ, kò ṣeé yí padà.
Àmín. Àmín.
Lórúkọ Bàbá àti tọmọ àti tẹ̀mí ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà.
Àmín. Àmín. Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo gbàdúrà a ó sùn láyọ̀, a ó jí láyọ̀.
Àmín Jésù.
Àánú Ọlọ́run á pọ̀ nínú ayé wa àti nínú ayé àmọ́ wa o. Èyí tẹ̀lé tí náwó sórí àtìrà laptop yẹn, bọ́lá ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ ẹ̀ ní ṣaláìní tó dára.
Àmín Jésù.
In the mighty name of Jesus Christ.
Ẹlẹ́dàá.
Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ ṣe tí ó sì agbára, mo gbàdúrà ẹ̀ ní ṣaláìní lórúkọ Jésù.
Amen.
In the name of Jesus Christ.
Jésù.
Bá ṣe ń lò fún Ọlọ́run, Ọlọ́run á máa polongo ayé wa káàrí gbogbo àtàwọn ọmọ wa in the mighty name of Jesus Christ.
Àmín Jésù.
It is well with us.
Amen.
In the mighty name of Father and Son and Holy Spirit. Amen.
Amen. Amen.
Ọjọ́ ayọ̀ kúrò nínú mú tí ká ṣe rọ̀fẹ́. It is well with us.
Thank you, Jesus.
Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi
Jésù Kristi.
Oore ọ̀fẹ́ Jésù Kristi
Olúwa wa.
Olúwa
Olúwa wa,
Ọmọ tí Ọlọ́run ìdàpọ̀ tẹ̀mí mọ́, ó sọ̀kalẹ̀ bí àdàbà, ọmọ bàbá pé ó ṣíjú bò wá, ó bá láyà àtọkọ̀ ọ̀fẹ́ Olúwa, nítòótọ́ orí àti àánú yóò máa tọ̀ lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo.
mímọ́ Olúwa ní
Jésù Àlàyé ń ṣọdún ẹnìkan ṣoṣo forever and ever.
Láyà láì àmín, àmín lórúkọ Jésù.
Lord, ever. Amen. Amen.
Akọmọ̀nà wa, àwa ní pẹ̀sán tá a ṣẹ̀dé Psalm 102 verse 13 ní akọmọ̀nà wa.
Psalm 102.
12 verse 13. Ó yá, one, two, three. Olúwa yóò dìde.
Yóò dìde, yóò ṣàánú fún èmi àti ìdílé mi àkókò àti ojú rere mi ti dé, nítòótọ́ àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àti ìdílé mi nítòótọ́ àkókò ojú rere mi ti dé, nítòótọ́
Olúwa yóò dìde, yóò
Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àti ìdílé mi.
Lord will arise and
Àkókò ojú rere ti dé, nítòótọ́ àkókò náà ti dé.
This is our time of favor.
Ní orúkọ Jésù.
Lórúkọ Jésù Násárẹ́tì la gbàdúrà.
Amen.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ má jẹ́ á gbàgbé Bible study ọ̀la. Má dẹ̀ jẹ́ á gbàgbé àwọn àdúrà tí màá send láàárọ̀ láàárọ̀ ọ̀la. Ẹ jẹ́ gba káàkà ká fi gbàdúrà. Àdúrà wa gbà lórúkọ Jésù.
Àmín Jésù.
Ìyẹn jẹ́ máa wọ all the time. Kò sí nǹkan mìíràn tó ń send ń bẹ́ẹ̀ ju àdúrà àtọ̀rọ̀ Ọlọ́run ló dẹ̀ wà bẹ́ẹ̀ sìn. Àkàn send anything síbẹ̀ kí wàá ràn án lọ́wọ́. Hallelujah méje o, praise God.
Hallelujah.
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 Hallelujah. Our Lord is good.
Thank you, Jesus.
All the time.
Thank you. God bless you. A máa sùn láyọ̀, ìró ayọ̀ máa máa gbọ́ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa o.
Thank you, Jesus.
Àmín Jésù.
Ìró ayọ̀ náà lè máa gbọ́ lórí ayé tèmi náà àtèmi àtàwọn ọmọ mi.
Àmín o, àmín.
Àmín.
Thank you. God bless you.
Amen. Thank you, Jesus.
Àjèrè ọmọ yẹn o.
Àmín mà.
Máa jó oúnjẹ ọmọ yẹn. Wọ́n dẹ̀ ní kúrò nípa.
Jésù.
Ẹni ẹlẹ́nu dẹ̀ nígbà ṣe wá ṣe. In the name of Jesus Christ.
Jésù.
Àdẹ̀ ní fàìsàn jó oúnjẹ ọmọ. Omi yẹn kì í ṣe ọmọ ẹnìkan ló lè mú, àwọn àgbàlagbà náà lè mú omi ìwòsàn ní ẹ̀jẹ̀ Jésù ni o.
Yes, ma.
God bless you.
God bless you.
Mummy,
Ma.
Mummy.
Yes, ma'am, my dear.
Bóyá tó bá di lọ́la tẹ bá ráyè kẹ́ pè mí. I meant to call you earlier. Ẹ̀hún announcement tẹ ṣe ń yọ Friday yẹn kò clear lọ́dọ̀ tiwa rárá. Mi délé tẹ fi ṣe tẹ fi ní ká tẹ mute on mute yẹn. Ó kàn Kákákáká, everything.
Àwọn kan pariwo. Bóyá màá repeat.
Gbogbo tẹ́ sọ mi ò gbọ́.
Bóyá màá repeat ẹ̀ ní Friday. Nǹkan tí mò ń sọ ni mà.
After the service.
Nǹkan tí mò ń sọ ni mà. Bóyá ẹlòmíràn náà complain pé wọn ò gbọ́. Mo ní ìgbà tá a ṣe ṣọ́ọ̀rù ní February 29, ṣọ́ọ̀rù ẹ̀ dìpù ní ọjọ́ yẹn ní speaker wa ẹ̀ tá a bá rántí ká tó parí ìṣọ́ọ̀rù yẹn ní speaker wa bàjẹ́. Later, lady kan tó fún mi ní $150, ọmọ fi ra speaker yìí, ó là ń lò sí látìgbà yẹn. Kò dẹ̀ dàbí mi ò lè gbé kúrò níbi tó wà yìí. Kì í pé mo fẹ́ lò fúnra, mo fẹ́ lò ó pé laptop tán gbé fún mi ní àmọ́ ẹ̀ tí ń lò tẹ́lẹ̀ wọ́n tó gbé fún mi, ṣùgbọ́n nǹkan mú tẹ̀lé ló pẹ̀lú speaker yẹn, kò sí problem. Ṣùgbọ́n sì ń kò ní pack up, kò lè ṣe update bó ṣe wà, anytime ló lè ṣe kí ni o, ló lè dákẹ́. Òun mo ṣe ní ká lè gbìyànjú bí mo ṣe ní láti December mi ò kí pé mo béèrè fún anything bẹ́ẹ̀ tí eléyà fẹ́ lò fún ṣé Ọlọ́run ni, kó má lọ jẹ́ pé ìjọta fẹ́ lò ní òní ṣí. Apple mo dẹ̀ fẹ́ ní kára yẹn ló lè láàsì wa, 1,500 náà dẹ̀ ń tà. Mo ṣe ní oye tó ní ká bá lágbára apple kìíní ìbàjẹ́ oye pé tó ní ká bá lágbára kó kàn sọ bẹ́ẹ̀, mi ò ní gbé sínú platform. Ẹni tó bá lágbára ó máa pè láti inú WhatsApp tèmi gangan. Tá bá dẹ̀ rà tán, bá ṣe ṣe ní December tí mo fi ṣe àwọn nǹkan tá a rà tí mo fi sínú platform, at the same thing náà máa ṣe. Tá bá ti rà á, everybody àlà máa rí nǹkan tá a rà, ṣùgbọ́n mi ò fẹ́ fi account number sínú platform Lórí àwọn tó lágbára.
Ó yé mi.
Ẹni tó bá lágbára kò dẹ̀ compulsory, oye tó ní ká gbádẹ̀ lágbára ni. Nígbà tí èèyàn bíi mẹ́jọ 10 bá máa dá gádà ìjọ, á di odindi. Ìfẹ́ kára èyí tó jẹ́ pé kò ti ní pẹ́ á ti bàjẹ́ bẹ̀tà bára ń pè yẹn, ó máa láti wá gan. God bless you, ma. Ẹnìkan tó ti fún wa ní, ẹnìkan náà ti send owó kan fún mi ní díẹ̀ náà lẹ́ẹ̀kan lórí ẹ̀ mọ̀ pé bàbá ṣe ń gádà ẹ̀ lọ ní $2, $5, ó máa dodindi. God bless you.
Okay, ma.
It is well with you, ma.
Amen.
Ṣé àwọn nǹkan tó fẹ́ pè mí fún àbí kí n pè é padà?
Òun náà ni I meant to call lẹ́ni àmì, but mi ò tún wá, but nísìnyí tẹ́ tún wá mention yìí mo ṣe ní pé kí n.
Ẹ busy. Wọ́n pẹ́ busy. Bàbá lè ra oní 1,500 yẹn, ó máa last wa. Torí eléyìí náà tọmọ mi ti lò ó ti pẹ́ tó ti ń lò. Torí pé ó dẹ̀ jẹ́ ample yẹn náà ló jẹ́ ó last. Ṣùgbọ́n kò ṣe update mọ́, kò ṣe pack up. Nǹkan tó fà á.
Okay, ma.
God bless you.
Yes, ma.
Ṣé ń gbúra ọmọ mi?
Bẹ́ẹ̀ ni, ma.
It is well with you. Màá pè yín lọ́la tí jọ sọ̀rọ̀.
Okay, ma.
Sísá Fèyí. Sísá Fèyí. Wọ́n ti sùn. Sísá Mọ́dúpẹ́. Mọ́sún. Sísá Mọ́sún. Ah, ṣé mummy ò tí kúrò ń bẹ̀? Ah, ṣé mo jọ mummy náà ni? Ẹ ra mà, ẹ kú àdúrà mà.
Ẹ ṣé mà.
Yes, ma. Mummy, àdúrà yín ti gbà, ẹ fọkàn yín balẹ̀ mà.
Ẹ ṣé mà.
Ma, it is well with you, ma.
Yes, ma.
Yes, ma. Ìròyìn ayọ̀ máa gbọ́ lórí yín mà.
Àmín mà, ẹ ṣé gan ni mà.
Ẹ máa yin Ọlọ́run lógo. Ṣé báwo lára yín? Ṣe ṣàtìrí ṣéjì sí?
Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé gan ni mà.
Very soon. Ẹ fọkàn yín. Ẹ máa mu omi yìí náà. Ẹ bá ti jí láàárọ̀, ṣe bí ẹ ṣáà rí omi ẹ lọ́dọ̀ yín gbà tó máa gbàdúrà.
Bẹ́ẹ̀ ni mà.
Tó bá ti jí láàárọ̀ kùtùkùtù before kẹ́ tó sọ̀rọ̀ sẹ́nikẹ́ni, ẹ kọ́ mu lára ẹ̀.
Okay, ma.
Ẹ mú fún 7 days yẹn, ẹ máa rí iṣẹ́ tó máa ṣe, gbogbo àwọn nǹkan tó kù nínú ẹ̀jẹ̀ Jésù á ti jáde. Ẹ rí ìdáǹdè lórúkọ Jésù.
Àmín Jésù. Amen. Amen.
God bless you, ma.
Ẹ ṣé gan ni mà. God bless.
Ó dàárọ̀ mà.
Ó dàárọ̀ mà. Yes.
Ẹnìkan ń pariwo níjọ́ Friday ẹ̀ lóòótọ́, àmọ́ speaker ẹni tó ń pariwo pọ̀lọpọ̀lọ láwọn ọ̀gbọ́ tó wá di Friday máa repeat ẹ̀. Sísá Fẹ́yìn. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi o, Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà ó, sọ̀run tó gbùgbé o. Bí àdúrà ẹ̀ ṣe lè tó káwọn kan máa sùn. Ah, Ọlọ́run, àmì fún mi o.